Ta ni Alexandra tí wọ́n sọ wípé ó gba $2,000 lọ́wọ́ ẹ̀?
Olúwa mi, àbúrò mọ́mì mi lásán ni.
Ṣé bí mo sọ fún yín, olúwa mi, oníbàárà mi ò kì í ṣe yahoo boy rárá.
G-boy ni.
Rárá olúwa mi, ṣe rí nǹkan tá à ń pè ní yahoo gangan, òun ni iléeṣẹ́ tó mójútó àtẹ̀ránṣẹ́ lórí ayélujára tí a mọ̀ sí Yahoo Mail.
Kí nìyẹn wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ ní sùúrù fún mi, olúwa mi, mo sì mẹ́yẹ bọ̀ lápò ni, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egun aláré.
Ṣé ibi jọ family house yín tó ń pa òwe? Á better kó ṣọ́ra pẹ̀lú àwọn response ẹ̀ yẹn, bí bẹ́ẹ̀ kọ́, ìwọ àtẹ́gùn ẹ̀ ẹjọ́ máa sáré.
Nǹkan tí mò ń sọ ni wípé tí wọ́n bá pe èèyàn ní yahoo boy, kò yẹ kí a sáré máa fi ojú gbájú ẹ̀ wò wọ́n. Èyí kàn túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ó ń lo àtẹ̀ránṣẹ́ Yahoo Mail ni.
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu bó ṣe ń rùn nígbà tí àwọn agbófinró rí níbi tó ti ń mú múgùn, tí wọ́n wá ń sọ̀sọkúsọ lẹ́nu níbí, ẹlẹ́nu gígùn.
Olúwa mi, èwo tún ni múgùn?
Nǹkan tí mò ń sọ ó ti yó níbàárà rẹ̀.
Rárá o, rárá o, olúwa mi, kò yé mi o. Èmi ò mọ̀ kán tó ń pè ní mugun débi tí màá mú mugun o.
Kí ló ṣe yín ná? Ẹ rò pé orí mi ò pé ni nígbà tí mò ń wíru tẹ́ ń wíru? Ṣé ìwọ̀n èmi ni wọ́n ní wọ́n rí níbi tó ti ń ṣe gbájú ẹ̀ lórí ẹ̀rọ ayélujára tí ẹ̀rí tó dájú sì wà fún?
Ẹ̀rí yẹn ò dájú tó, olúwa mi. Ṣe rí owó tí wọ́n ní wọ́n rí i tó gbà lọ́wọ́ Alexandra? Alexandra yẹn, àbúrò mọ́mi ẹ̀ ni.
Pẹ̀lú ìwádìí tí àwọn agbófinró ṣe, a rí wípé ìlú òkè ni ìyá rẹ̀ ti wá. Báwo ló ṣe wá tan mọ́ Alexandra aláwọ̀ funfun?
Rárá olúwa mi, Alexandra bóra ni, organic ló lò táwọ̀ ẹ̀ fi funfun. Kódà Àlímọ́ lorúkọ ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ di Alexandra ni.
Láì fi àkókò ṣòfò, ǹjẹ́ a lè pe Àlímọ́ náà ká lè rídìí òtítọ́?
Olúwa mi, ẹ má ṣe yọnu, èmi á chat ẹ̀ up tá a bá ti ṣe tán.
Tí ò bá ṣọ́ ara ẹ̀ ń bẹ̀ yẹn, máa dá ẹjọ́ ẹ̀yin méjèèjì pọ̀ ni. Who do you think you are?
Ẹ má bínú, olúwa mi.
Bẹ́ orí ẹ kó má gbé ẹ lọ síbi tí ò fẹ́. Ẹni tí a fi ẹ̀sùn kàn, ṣé wàá sọ bí ọ̀rọ̀ ṣe rí kí o lè máa lọlé ní ayọ̀ àti àlàáfíà?
Olúwa mi, ṣé tí n bá sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, ṣé ẹ máa fi mí sílẹ̀ kí n padà sílé?
Kódà mọ́tò ọ̀fẹ́ ń dúró díẹ̀ níta tó máa gbé ẹ padà sílé.
Olúwa mi, ẹ má dá lóhùn, kò sọ̀rọ̀ kankan lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ.
Agbófinró!
Olúwa mi.
Tí agbẹjọ́rò yẹn bá tún dún pẹ́kẹ́ńbẹ̀ yẹn, ẹ lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Alexandra tí mo gba owó lọ́wọ́ ẹ̀, lóòótọ́ òyìnbó aláwọ̀ funfun ni. Agbẹjọ́rò mi ló ní kí n yarí pé tí n bá ti yarí, ilé ẹjọ́ máa fi mí sílẹ̀ kí n máa lọ́lé.
Ha! Olúwa mi, ẹ má dá lóhùn rárá, ó ń parọ́ mọ́ mi ni.
Lẹ́yìn gbogbo atótónu agbẹjọ́rò àtoníbàárà rẹ̀, ìdájọ́ mi rèé.
Olúwa mi, kí ẹ tó dájọ́, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé agbẹjọ́rò ni mí, mo gba ẹjọ́ rò ni.
Kò sí wàhálà, wàá bá pín oko náà ro. Ha!
Inú the last comment of a
Àrẹ o.